Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọwọ́ bá ẹ bá fún mi, mi ò ní lọ orí ajé ni mo kó sí, a sì máa pèdè ajé wọlé. Ọmọ alájẹ o, ẹ̀yin lọ́la ẹgbọ́n mi. Àgbẹ̀dẹ̀ yìí o, Àlàkí, ẹkú ìbálẹ̀ mọ́ àjọ̀dún yìí. Alágùdà ewé ọba àmájá ẹkú ìnáwó mi lọ́jọ́ Jímọ̀ tí kọjá. Ìwọ́rọ́ tí mo bá àwọn ìbàbá fún mi lówó olójoojúmọ́ o. Ewé ọba jalè rí ewé ọba já. Àgbà sí ilé ilé dá òrò ewé ọba já. Ewé ọba já, ewé ọba já, bàbá mi ewé ọba já. Ewé ọba já, bàbá mi ewé ọba já. Àgbà sí ilé ilé dá òrò ewé ọba já. Abdulhakeem, mo gbọ́ pé ẹgbẹ́ ṣàjọ̀dún ní July tó pọ̀ wọn lọ. Ìbà Gani ò gbọ́dọ̀ má wá. Tó lẹ́yìn náà gbogbo ìgbà lẹ́ńjẹ́. Àárò yìí la fẹ́ sàn ẹ́ bàbàrà àfihàn. Ẹ ti ní wọn láàárọ̀, àwa náà wá sàrárò. Alágùdà ọba olójoojú o. Ìbà Gani tún ṣàdúrà fún yín. Wọ́n ní gbogbo ìgbà lárí yín. Ẹni tí Ìbà Gani bá ṣàdúrà fún, irúnmalẹ̀ ló ṣàdúrà yẹn bàbàrà fíà. Irúnmalẹ̀ mọ́kànlélúgba tiwa nìyẹn. Ẹlẹ́nu àṣẹ òòṣà 401. Onímọ̀ràn o, kábíyèsí ìyẹn bàbá mi. Agaraki Akíníkàrà ìyálàjẹ́ olúmọ̀ràn ṣé òkú náà. Òjòlú kábíyèsí òṣèlú bá mi. Ó dé ìgbògbòdú àwòjà àwò lọ. Olójó gbòdú o, àwòjà àwò lọ. Olórílẹ̀ àwọn lè gbà wò nítorí o. Ọba Ṣẹ́gun Bẹ́ńsì. Mr. Benson ó kárí, Chief Benson ó kárí, Ọba Benson ó, Bàbá Benson ó kárí. Olúwa Ṣẹ́gun olójoojú o.
Olúwa ṣẹ́gun.
Kábíyèsí Olúwa Ṣẹ́gun. Olúwa Ṣẹ́gun òjòjú ẹ̀ ṣe. Ìlà onímẹ̀rọ, bàbá onímẹ̀rọ. Àdìsá Adéwálé. Ìbà Gani mọ̀ yín dáadáa, ó rí yín dáadáa, ó mọ gbogbo tá ń ṣe sọ̀rọ̀ Oòduà. Ẹ wo kí bàbá yìí tó dọba, a máa ń lọ dáfá nílé ẹ̀yìn o. Ìkan nínú babaláwo mi ní mímẹ́ràn, ó mọ́ fadé bí kọ́mọ fadé. Títí dọ̀la kò fi ṣẹ́ fálẹ̀. Àwòyẹmí mi, Àwòyẹmí ọ̀rajà ló ń jẹ́ babaláwo ni. Wọ́n bá fálé ó tún kọ́ kú ó mọ fá gidi gan. Ifá lọ́nà àgbà kó lọ jọba, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì ń dáfá. Kò ì fi ṣẹ́ falẹ̀ bàbá àfíà. Babaláwo tó jọba o, babaláwo tó jọba o, Àwòyẹmí. Ó ń gbàyè kan ọ̀gbẹ́ Bá Abdullah Akimu. Bàbá tí bá tún dé èmi àìlá. Ọmọ àìlá mi láàbùdà ìbá tún dé. Irúnmọlẹ̀ irúnmọlẹ̀ o. Àwọn tí Gani òbí torí kọ́ máa bá wọn wá kiri. Torí pọ́n lóyà ni o. Àwọn náà ẹ̀rí pọ́n rówó náà ní gbogbo ìgbà. Ìgbà tó ń lé mú méjì ni wọ́n ṣe ń rówó náà. Ọmọ ó máa ń fẹ́ràn bàbá, bàbá máa ń fẹ́ràn ọmọ. Mo lọ́wọ́ ẹ̀ṣẹ̀ abáni ní ìbáraẹ̀ ọba. Ṣọ̀kan pé mo ti pariwo wípé máa tó kọ́lé o, ẹ̀jẹ̀ rílé ọ̀hún kọ́. Nígbà Gani ṣèbọ́dún ajé là mí ṣe aláwo owó ṣàṣà ẹ̀là ta kò wá kò wá kò wá wúre aláwo owó ṣàṣà. Níjọ́ tó bí ẹ òjò rọ̀ níjọ́ yẹn. Ibà Gani mo ní níjọ́ tó bí ẹ òjò rọ̀ níjọ́ yẹn. Ìyẹn ni wípé ọwọ́ ẹ̀rọ ló bá wáyé. Gbogbo líle tó bá dáwọ́lé kéèké sí àmáyọ ní ìsirere ni. Òun ló jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe ò ṣe ìsọdànù nílẹ̀ Yorùbá. Èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ ṣe kókú lọ́mọdé. Mo sọ fún yín, ẹyẹ bínú ẹ̀, ẹyẹ rojọ́ ẹ̀, ẹyẹ sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Ó ti gbélé dùn máa rè ọjà kan. Ìbá Gani wàdà sọkùnrin ogun. Gani wọ́n lé o. Ọlọ́wọ́n ọba ò lè fi ẹ́ lé wọn lọ́wọ́. Bọ́lọ́wọ́n ọba ò bá ti fi ẹ́ lé wọn lọ́wọ́ o. Ọ̀rọ̀ sì fi ṣe é o. Gbogbo àwọn abínú ẹni wọn ò lè pa kádàrádà o.
Bàbá Èdùmàrè.
Àwíwí
ọ̀rọ̀ ògbà àbọ̀ ọ̀rọ̀ wọn lọ́wọ́ gbà. Àgbẹ̀lẹ̀ sílẹ̀ àtúnfẹ̀lẹ̀ wí àpótí alábàárà kámíráwó. Ó di bàbá ọ̀bá o. Ó di bàbá ọ̀bá o. Àtọ̀tọ̀ ọ̀bá ṣe.
Ẹ máa sọ pé lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́. Ibà Gani Adams. Ibà Gani Adams. Aṣíwájú ogun gbogbo Yorùbá. Aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ káàkiri ọmọ káàárọ̀ jìrè. Òbí gbogbo káàárọ̀ jìrè. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Ẹbí àfọlọ́gùn wa. Mo ti bí àfọlọ́gùn wa. Mo ti bí àfọlọ́gùn wa. Yàrá mi ìwẹ̀rú ọlọ́rọ̀. Ìyẹn nínú kúra ni o. Ẹrú ọlọ́rọ̀ ló ń jẹ́ o. Nínú oṣù yóò bá o. Lọ́kùn ọ̀fẹ́ o. Lọ́kùn ọ̀fẹ́ ọkọ̀ Mojísọ́lá o. Lọ́kùn ọ̀fẹ́. Ẹ̀dá iná wà dájú o. Sọ̀rọ̀ ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wa jáde iná wá jáde iná o. Mo sọ pé kò sí òkè méjì ẹ̀yọ̀kan ẹ̀yọ̀ ọ̀rọ̀ iná o. Ẹ gbà fún o, ẹ gbà fún. Mo ní kẹgbà fún Gani ọmọ Bísọ́lá kẹ́ lè rówó lò kẹ́ lè rówó náà. Ẹgbà fún Gani ọmọ Bísọ́lá kẹ́ lè rówó lò kẹ́ lè rówó náà. Ẹgbà fún, ẹgbà fún o. Ìjà sì wá o. Abẹ́ bí mo ṣe ń kí wọn ò máa lẹ̀ ọkùnrin ogun.
Àlìmọ̀sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀ wá wò ó ìjọba. Èèyàn láti inú ìwà lówó lé. Lóru ọmọ nílẹ̀ nǹkan. Gbogbo ẹ̀dá connection lóru ọ̀gá wa. Ọmọdé yóò. Ọmọdé yóò. Ọkùnrin ìtọ́jú ló máa yẹ o. Sàràbà mi ni ọkùnrin ìtọ́jú ló máa yẹ o. Àpọ́sí gbogbo ìgbọ́ ẹ̀ tiwa lábẹ́ adé òkú ọba. Ọ̀pọ̀ wa máa ń ṣàfihàn. Sọ́sọ́ ni owó ṣàfihàn. Ọ̀pọ̀ wa máa ń ṣàfihàn, ọ̀pọ̀ wa máa ń ṣàfihàn, ọ̀pọ̀ wa máa ń ṣàfihàn. Ọ̀pọ̀ wa máa ṣàfihàn. Ọmọ ilẹ̀ ní gbogbo lẹ́kí ìlẹ̀. Gbogbo àìdákọ̀ náà sọ̀rọ̀ pátápátá. Olóògbé ọmọ sùn lọ́wọ́ òyòbó àti sùn. Gbogbo àdúrà sọ pátápátá inú mọ́lẹ̀. Báyìí mọ̀ sọ́sọ́ ìgbórí tó inú mọ́lẹ̀ wọn rè é. Nọ́mbà wà ní ọmọ gbàgbé. Èèyàn gbogbo orílẹ̀ náà ní Mr. Simi. Ẹni tó tó wà lẹ́nu gbọ́ irúnmọlẹ̀ ooo. Orí mi máa jẹ ìgbàgbé yìí o irúnmọlẹ̀ ooo. Lọ́jọ́ tó ṣubú ariwo talé. Bàbá ló lọ ṣùgbọ́n àmọ́ malẹ̀. Àṣemọ́tò ló ṣùgbọ́n o.
Àṣemọ́tò ló ṣùgbọ́n.
My brother tí ìkú o.
Ohun tó rẹ̀ kọjá sí lọ.
Irúnmọlẹ̀
Kọjá sí lọ.
ó sì lọ o.
Ohun tó rẹ̀ kọjá sí lọ.
Ó sì lọ.
Kọjá sí lọ. Ó sì lọ. Ohun tó rẹ̀ kọjá sí lọ.
Ẹ̀jọ̀ fẹ́ mú lọ́gbọ́n kó sọ fún òjòkó. Àní kò ṣe pa. Èyí ò ṣe pa. Ẹ sọ fún wa kò ṣe pa o. Ẹ padà lọ bí iṣẹ́ o.
Ṣé máa lọ ṣiṣẹ́ o?
Irúnmalẹ̀ kò ṣe pa. Ẹ padà lọ bí iṣẹ́ o.
Ṣé máa lọ ṣiṣẹ́ o?
Ìmùlẹ́kùdọ́lá ò ṣe pa. Eégún kọ́. Ládàbà ooo. Ládàbà. Ó náwó ládàbà lọ́wọ́lọ́wọ́. Èèyàn tó máa ṣẹ́gun ọmọ ògún pìtàn. Ọmọ ògún kọ̀rọ̀ bítí. Ìmúlẹ̀ ní Adams ọmọ gàrí. Ọmọ ibà gàrí ààrẹ. Ọmọ ibà gàrí ààrẹ ooo. Ọmọ ibà gàrí ààrẹ. Ọmọ ibà gàrí ààrẹ ooo. Ọmọ ibà gàrí ààrẹ. Coordinator African Union. Elédè ní ilẹ̀ má máa jẹ́ òfà o. Ẹ̀fọ́ bá bọ́ọ̀lù fún wa, ẹ̀fà ló tó wà lẹ̀. African Union OPU. African Union OPU. African Union OPU. Ọmọ ojú pìtàn. Ọ̀tún máa ṣe fún òkú ìtàn.
Ṣeun. Ọmọ Ìjẹ̀bú ọlá ẹ̀ ọmọ jágbá o. Ọmọ Ìjẹ̀bú òdòró. Coordinator of Africa Union ó ṣe. Ìjẹ̀bú ọlá ẹ̀ yóò náwó. My coordinator ní Ìjẹ̀bú. Ìmọ̀lẹ̀ yìí bàbá ní ìwádà ṣẹ́gun ṣẹ́gun. Ògùn kìkọ́ ooo, ayé ògùn kìkọ́ ooo. Coordinator of ìlú Áfíríkà, gbogbo ìlú Áfíríkà, gbogbo ìlú aláwọ̀ dúdú. Òun ni coordinator wa gbà ní lọ́fíìsì ibẹ̀. Wọ́n náwó sínú ọ̀rọ̀ Yorùbá. Túraká ògùn pípọ̀ rẹ̀ rí ayọ̀. Ó wọ́n ní sí ọ̀rọ̀ ìdààmú láyé. Àti wá orúkọ ẹ̀ sí ló wá sọ̀rọ̀ dúró. Ojúkúta ṣó o fẹ́ràn ibà Gani? Sọpọ́ lọ́hùn irọ́ níjọ. Ojúkúta ṣé gbogbo ohun tó o bá ní ló lè fi bá Gani ṣe? Tó dá ó yá nítorí ìgbà mi fún mi 100,000 tó bá fẹ́ràn Gani. Bàbá ń kó méjì fún tó bá fẹ́ràn Gani. Ẹ wò ó lóun fẹ́ràn Gani tó torí ẹ̀ tó fún mi lọ́wọ́ gbàdá. Odò ní ó fẹ́ràn Gani fi jẹ́ à bí ẹ̀ ló fẹ́ràn Gani ó fẹ́ràn èdè fún àdúgbò mi lójì sí tó bá fẹ́ràn èdè. Owó bá ń bọ̀, owó ń bọ̀ bọ̀, ó yá owó sẹ́bà, owó bá ń bọ̀, ó yá owó sẹ́bà, owó bá ń bọ̀, ó fẹ́ràn Gani jọ, ó fẹ́ nínú, ó fẹ́ràn Gani jọ, ó fẹ́ nínú, gbogbo sórí, ó fi fẹ́ràn Gani jọ, ó ṣe náwó fún owó báàsì, ó fẹ́ràn Gani, owó bá ń bọ̀, Olúṣẹ́gun, Olúṣẹ́gun Àṣàjẹ́gun ọmọ ògùn kíkan, Olúṣẹ́gun Àṣàṣẹ́gun. Olúṣẹ́gun Àṣàṣẹ́gun ọmọ ògùn kíkan. Olúṣẹ́gun Àṣàṣẹ́gun ògùn ṣe. Ọmọ Ìjẹ̀bú àrà. Olúṣẹ́gun Àṣàṣẹ́gun ògùn kílódé. Olúṣẹ́gun Àṣàṣẹ́gun ògùn kílódé. Olúṣẹ́gun Àṣàṣẹ́gun ògùn kílódé. African Union ó kù yìí. African Union ó kù yìí. Coordinator gbogbo Africa. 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 Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi o. Ẹ jọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.